Oh, Ebenezer. When I'm down, I go
Ebenezer,
We shall be bringing our offering now.
Oyin Jésù.
Bàbá mi àgbà tóun náà ní ọpẹ́ àti ìyẹn. Arẹwà tó ju arẹwà lọ.
Olóore.
Ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Ní Jésù bàbá mi àgbà o.
Òun náà ní ọpẹ́ àti ìyìn. Ọwọ́ rẹ̀ méjì méjì.
Hey, let's go 2-2. He has taken my sorrows away. I can hear you. He has taken my sorrows away. Hallelujah, Jesus is mine. Hallelujah, Jesus is mine. Hallelujah. He has taken my sorrows away. Hey.
He has
Taken my sorrows away. Hallelujah. Hallelujah. Jesus is mine.
Hallelujah. Ó dàgbà wípé Bọ́lá o, Bọ́lá o, Bọ́lá o. Bọ́lá o, Bọ́lá o, Bọ́lá o. Ìbànújẹ́ báyìí báyìí o, ó ti lọ. Ṣé o ti lọ?
Bọ́lá o, Bọ́lá o, Bọ́lá o,
Bọ́lá máa lọ́wọ́. Bọ́lá o, Bọ́lá o. Ìbànújẹ́ báyìí báyìí o, ó ti lọ. Ó lọ mọ́ wọn lọ́wọ́. Ogun ìbànújẹ́.
Oh yes.
Ó lọ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ìṣòro ayé.
Ìṣòro ayé.
Á lọ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ogun ìbànújẹ́. Ẹkún àtòsí báyìí báyìí o. Ó ti gbà. Ṣé o ti lọ? Ó lọ o, ó lọ o, ó lọ o. Mọ́ ọ lọ́wọ́. Ó lọ o, ó lọ o, ó lọ o. Ìbànújẹ́ báyìí báyìí o. Ó dìgbà.
Ìwọ tó bá mọ̀ rí Olúwa.
Tó bá mọ̀rẹ́ Olúwa o.
Bàbá mi o.
Ọwọ́ rẹ̀ máa gbólúwa ga.
Àtẹ̀wọ́ kó mi.
Àtẹ́wọ́ rẹ̀ kó máa ró.
Jẹ́ kí àwọn tó wé ní
Jẹ́ káwọn tó mọ̀rẹ́ Olúwa kó máa kọrin.
Ọlọ́run tó pa
Ọlọ́run tó pa ọ́ mọ́ tilétilé.
Ó yẹ kó
Ó yẹ kó máa yọ̀, kó máa yọ̀ níwájú bàbá.
Èmi ò ní
Ọ bàbá, èmi ò yìn ọ́ bàbá. Ó yẹ kọ́wọ́ rẹ̀ máa ró ní méjì méjì sí ọba wa.